Eléyìí ni iye àwọn gómìnà CBN tí wọ́n ti jẹ ṣáájú Godwin Emefiele. Báwo ni wọ́n ṣe lo ipò wọn àti wípé báwo ni wọ́n ṣe yọ wọ́n nípò? Ọ̀rọ̀ yìí la fẹ́ jẹ́ kó di mímọ̀ fún gbogbo ojú tó ní àǹfààní láti máa wo fídíò tí ẹ̀ ń wò yìí. Báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó gbéra sọ láyé ìjọba Gowon. Báńkì àpapọ̀ ilẹ̀ wa yìí, òun ló sì ń rí sí bí orílẹ̀-èdè kan ṣe ń náwó, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Báńkì àpapọ̀ CBN, òun ló ń rí sí ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí. Bí ọrọ̀ ajé orílẹ̀-èdè bá gúnrégé, báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun ni kẹ́ ẹ bí. Bí ètò ọrọ̀ ajé náà bá sì tún kù díẹ̀ káàtó, àwọn ènìyàn wọn a sì máa nàka àléébù sí báńkì àpapọ̀ orílẹ̀-èdè ọ̀hún. Kò jẹ́ ìròyìn mọ́ báyìí wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti yọ gómìnà báńkì àpapọ̀ ilé wa, ìyẹn Godwin Emefiele, kúrò lórí ipò gómìnà ọ̀hún. Ṣùgbọ́n àwọn tí wọ́n ti ṣe gómìnà ṣáájú Godwin Emefiele, báwo ni wọ́n ṣe lo ìgbà wọn àti pé báwo ni wọ́n ṣe yọ wọ́n kúrò lórí ipò? Ọ̀rọ̀ rèé o. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Clement John Slong. Eléyìí kìí ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n òun ni ẹni àkọ́kọ́ tá a lè kọ́kọ́ sọ wípé òun ló jẹ gómìnà báńkì orílẹ̀-èdè Nàìjíríà. Láyé ìṣèjọba Gowon ló sì ṣe gómìnà báńkì àpapọ̀ ilé wa. Lásìkò rẹ̀, nǹkan rọ̀ sọ̀mù dáadáa, kódà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó gbẹnu sókè tí ara sì dẹ tara lé tara oko. Òun ni gómìnà báńkì àpapọ̀ tí ó ṣe dáadáa ní àárín ọdún 1967 sí 1975 ló fi lò gbà kó tó di wípé ó kúrò lórí ipò. Alhaji Mai Borno, òun ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tí yóò jẹ gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Malam Aliyu Mai Borno, òun ló di ipò yìí mú láàrin ọdún 1963 títí di ọdún 1967. Ó di ipò yìí mú ní July 25, 1963 sí June 22, 1967. Ó sì gbìyànjú. Ọmọ bíbí ìpínlẹ̀ Adamawa ní í ṣe. Ó kàwé gboyè nípa ìmọ̀ ọ̀rọ̀ ajé ní fásitì Binghamton tó wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Òun náà parí sáà rẹ̀ dáadáa bíi titi Clement tí kìí ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun, ṣùgbọ́n wọn ò yọ ọ́ nípò. Ó ṣe dáadáa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹnì kẹta, òun ni Adamu Ciroma. Òun ni gómìnà báńkì ilé wa kẹta, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun ní í ṣe, tó sì di ipò yìí mú láàrin ọdún 1975 sí 1977. Ọdún 2 péré ní Ciroma, Adamu Ciroma, ló fi wà lórí ipò gómìnà àpapọ̀ báńkì orílẹ̀-èdè Nàìjíríà. Ó finúfẹ́dùn kọ̀wé sílẹ̀ fi ipò báńkì náà sílẹ̀ ni nítorí wípé àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ lásìkò òun àti wípé ó fẹ́ ṣe òṣèlú. Òun sì ni ó ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú People Democratic Party láàrin ọdún 1999 sí 2003. Ẹlòmíì tún ni Sanusi Lamido Sanusi. Òun ló jẹ gómìnà báńkì ilé wa nígbà ìṣèjọba Goodluck Jonathan. Wọ́n sì yọ ọ́ nípò ní tẹ́ ẹ̀ bá gbàgbé. Ìyọnípò rẹ̀ ló mú àríwísí àti oríṣiríṣi atótónu lọ́wọ́ nígbà náà lọ́hùn-ún. Lọ́dọ̀ àwọn ará ìlú kan, akíkanjú ni Lamido Sanusi, nígbà tí àwọn kan sì ń pariwo wípé nǹkan tó ṣe kò dára bó ṣe kó òbítíbitì mílíọ̀nù náírà jẹ lásìkò òun. Ṣùgbọ́n Sanusi Lamido Sanusi, ó ní òun ò kówó jẹ, ṣùgbọ́n ó yí irọ́ ọ̀hún mọ́ àjọ NNPC wípé àwọn ni wọ́n ṣe wóòlù báṣubàṣu. Ọ̀pọ̀ ló bọ̀wọ̀ fún Lamido Sanusi nítorí àwọn ìyípadà tó mú bá ẹ̀ka ìfowópamọ́ ilé wa. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń bẹnu àtẹ́ lù ú wípé ó kó owó ìlú mì. Ọdún 2009 Ni wọ́n yàn án sípò, ṣùgbọ́n wọ́n yọ ọ́ ní ọdún 2014. Ó gba ilé-ẹjọ́ lọ, ilé-ẹjọ́ sì dá a láre wípé wọn ò lẹ́tọ̀ọ́ láti yọ Sanusi Lamido Sanusi nígbà náà lọ́hùn-ún. Ọ̀pọ̀ àwọn aráàlú ni wọn ò ní gbàgbé ipa ribiribi tí Lamido Sanusi kó nípa ètò ọrọ̀ ajé. Òun yìí kan náà ló sì mú Islamic Bank wá sí ojú agbami. Ó fi ìyà jẹ àwọn ilé ìfowópamọ́ tó lu owó àwọn aráàlú ní pọ́npọ́. Ẹlòmíín tó tún di gómìnà báńkì ilé wa, òun ni Charles Soludo. Ọdún 2004 ní Charles Soludo ó dórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà báńkì àpapọ̀ ilé wa. Òun ló sì bẹ̀rẹ̀ àwọn àtúntò lẹ́ka ìfowópamọ́ Nàìjíríà tí Lamido padà wá fẹsẹ̀ rẹ̀ lélẹ̀. Ó fi ipò gómìnà báńkì náà sílẹ̀ lọ́dún 2009 láti lọ díje du ipò gómìnà ní Anambra. Ẹlòmíín ní Godwin Emefiele tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ kúrò lórí ipò. Ó dé orí ipò báńkì àpapọ̀ ilé wa ní June 4, 2014. Wọ́n sì tún yọ ọ́ ní ipò ní June 9, 2023. Ní báyìí, ọmọ Yorùbá àkọ́kọ́ tí yóò di gómìnà báńkì ilé wa, òun náà ni ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní àná, ọjọ́ 9 oṣù kẹfà ọdún 2023, Fọláṣọdún Adébísí Sọnúbí. Òun ni ọmọ Yorùbá àkọ́kọ́ tí yóò di gómìnà báńkì ilé wa. Kí Ọlọ́run kó bá a ṣe o, kó sì má sì ṣe lórí ipò. Eléyìí ni bí àwọn gómìnà tí wọ́n ṣe adarí báńkì ilé wa, bí wọ́n ṣe lo ìgbésí ayé wọn lórí ipò. Bẹ́yìn bá ń wo ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe. Ire o.